Finú sọgbọ́n elédè àpèdè àrà tó kàwé tó gboyè tó gboyè. Awosọlá Táíwò Fátọ́sìn, akífà kan òdodo, ààrẹ asọ̀yẹ̀rẹ̀ fún gbogbo ìlú Ògìjọ káfàtà. Afúnṣọpẹ̀lẹ̀ ọ̀rọ̀ kí o ṣàdélé ìfọ́n tuntun tó gbé jáde lélẹ́yìí o. Èṣù kì í ṣe Sátánì làkọ́lé ẹ̀. Tẹ̀wé torí ìjìnlẹ̀ ọ̀rọ̀ bàrà ọgbọ́n yàbí ọ̀nà. Ẹ gbọ́ bí Fátọ́sìn ṣe túṣu ọ̀rọ̀ dísàlẹ̀ kòkò. Lédè òyìnbó, lédè Yorùbá àtẹ̀dẹ̀ Hebrew. Gbogbo ibi tọ́rọ̀ yìí wà nù Bíbélì àti Kùránì tó tọ́ka sí wípé èṣù kì í ṣe Sátánì. Àwọn ọmọdé wọ̀nyí kóra wọn jọ, ẹgbọ́n tí wọ́n ń wí o.
Ee, èṣù is not Satan. N tiẹ̀ gbọ́ rí.
Fátọ́sì ò yá wọn àwọn ọmọdé wọ̀nyí wọgbọ́ òmùwé mẹ́wẹ́ kí wọ́n lè mọ̀ wípé èṣù kì í ṣe Sátánì.
Òtítọ́ ni pé bí owó bá rú ọmọdé lójú, a sì gbé fágbàkà láyé.
Aláìmọ̀kan ẹ̀sìn mi ariwo, aláìmọ̀kan ẹ̀sìn mi agbájá, ẹ má pèsè ní Sátánì mọ́, ẹ yé pé Sátánì léṣù o, ọ̀rọ̀ náà rẹ̀ tẹ́tí gbọ́, kedere ló ẹ má jiyàn, ọ̀rọ̀ náà rẹ̀ tẹ́tí gbọ́.
Ẹ ò tí ì gbọ́ nǹkankan, ẹ tún gbà.
Lúsífà, ìràwọ̀ òwúrọ̀ ni Sátánì jẹ́. Orí rẹ̀ gan-an ni ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ibi ti bẹ̀rẹ̀ o.
Ìkọ́túnlélẹ́yìí o, gbé sókè.
Ọ̀rọ̀ Sátánì pọ̀ nínú Bíbélì, kèrémí kọ́ rárá.
Ẹ tún gbọ́ kan sí i.
Ẹ̀yà jinn tàbí àlùjọ̀nù ní Ìbílíìsì jẹ́. Ara iná ni Allah ti dá.
Ẹ tún gbọ́ ilé ìlẹ́nu Fátọ́sìn.
Ní èṣù, báwo ni ó ṣe rápálá wọnú Bíbélì lọ? Báwo ni èṣù ṣe délẹ̀ Lárúbáwá? Ìyàtọ̀ wo ló wà láàrin Sátánì àti èṣù? Ẹ wò ó, ẹ ó gbádùn mi.
Ẹ ṣe gbọ́ bó ṣe ń tú pẹrẹpẹrẹ tó ń yànnà náà tó ń ṣe láwẹ́láwẹ́. Kó lè yẹni tí ò bá mọ̀ wípé èṣù kì í ṣe Sátánì. VCD ẹ̀ ayàwó mọ́lẹ̀ rẹ̀kẹ̀tẹ̀. Abiodun Lawal ló direct ẹ̀. Àti gbé jáde báyìí o. Marketed and distributed by Adesan Music and Video Mart Limited. EU 10 Shop 5, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Àtúwọ̀n number 2 Sobande Street, Sádójúkọba Kíbíyì Grammar School, Ọ̀rẹ́ Méjì bus stop, Mọ́kọ́lá, Ìbàdàn. Telephone 08099118186 àti 08088387153. VCD torí tewì ìjìnlẹ̀ tá a pè àkọlé ẹ̀ ní èṣù kì í ṣe Sátánì. Ó ti jáde, wìtìwìtì ló ń tà. Ẹ tètè lọ́ra tiyín o.